Ọmọ Nàìjíríà, agbẹ́nipa ayé kò mà ní gbé wa pa, kò mà ní gbé ọmọ wa pa. Arákùnrin kan ló mà ti bọ́ sọ́wọ́ àwọn agbénipa tí wọ́n sì kó àwọn mẹ́rin nínú mọ́tò One Chance. Ìkúnlẹ̀ abiyamọ o! Lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún tán, tí wọ́n sì kó wọn ní agodo wọn lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n sì pa mẹ́ta nínú wọn. Bí wọ́n ṣe dúnbú wọn bí ẹran màrè. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin tó rí mà kó yọ yìí. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ bá lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bọ́ lọ́wọ́ àwọn ajínigbé tó bá ti jí yín gbé nínú igbó. Àṣírí mà ń bẹ nínú fídíò yìí tó mà pọ̀ rẹpẹtẹ. Ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ̀n bárakùnrin yìí ṣe bọ́m̀bẹ́ o, tó fi di wípé wọn ò fi rí òun nìkan pa nínú àwọn mẹ́rin tí wọ́n kó lọ. Àṣírí náà máa ń bẹ nínú fídíò yìí. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ ẹ wò. Tẹ́ ẹ bá tún ti wò ó tán, kẹ́ ẹ tètè tún yá fi ṣọwọ́ sí gbogbo àwọn mọ̀lẹ́bí yìí mà ní. Agbénipa yóò mà ní gbé wa pa, kò mà ní gbé wa lọ́mọ pa. Ẹ mà fìkàlẹ̀ sí kẹ́ ẹ wo fídíò yìí kẹ́ ẹ rí àríkọ́gbọ́n mú jáde ń bẹ. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ń bẹ.
Ọmọkùnrin tí wọ́n jí gbé tí mo bá àwọn ajínigbé sọ̀rọ̀ tí wọ́n gbé lẹ̀ yẹn dà, torí ni mo fẹ́ fi wọlé síbí. Ọ̀yá, já lọ́dọ̀ wọn.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Ajíbọ́lá Káyọ̀dé.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ yìí pé mo níṣẹ́ kan tí mò ń ṣe ní Ọlọ́run Ṣògo. Ẹnìkan bá mi ṣe aṣọ mẹ́ torí àwọn mú vest ládùúgbò wa. So àti kọ́kọ́ ṣe àwọn part kan, which is 80 pieces. Mo send owó díẹ̀ sọmọ yẹn, so wá kú balance a máa fi kún aṣọ yẹn náà kú 80 tá a máa lọ gbà. So mo ti wá di àná yẹn, owó yẹn ọkọ pé ní ò yẹ kí n send ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà. So mo ti wá dànù, mo wá sọ fún wọn yẹn pé owó ti pé o, pé mò ń bọ̀ wá sí ọ̀dọ̀ ilé ni o. Mo ṣe wá débẹ̀, mo ń lọ, mo kó owó yẹn sápò, mo kó 160 síbì kan, mo kó 30,000, 33,000 síbì kan lórí 193,000. So mo ṣe wá dé Ọlọ́run Ṣògo, mo dẹ̀ ní nǹkan mẹ́ta tó bá mi ṣe iṣẹ́ sásùn. Mo ṣe wá yàwẹ̀ pé kí n sáré rí ẹni yẹn. So òun yẹn wá pọ̀. Mo ṣe ń kúrò lẹ́nu yẹn, mi bá ń ṣọ̀pù, wọ́n á ní kí n gọ̀kadà dé ọ̀dọ̀ ọmọ tó bá mi ṣe vest. Bí mo ṣe gọ̀kadà yẹn náà ni mo rí ibi tí mo mọ̀ mọ́ nìyẹn. Later tí mo padà lajú, inú mọ́tò ni mo ti bára mi tó ń gbé àwa márùn-ún lẹ́yìn driver àti àwọn méjì tó monitor àwa tá a wà lẹ́yìn. So àwọn yẹn mú ìbọn dání. Ibẹ̀ ni wọ́n ti ní ìwọ̀n nǹkan tó bá wà lára kí a máa kó jáde. So mo sáà ń tú àpò mi, mo mú power bank kan dání, mo mú fóònù yẹn, mo fi sínú ṣòkòtò kejì tí mo wọ̀, kì í ṣe ṣòkòtò tó wà lókè ni mo fi sí. So mo kó owó tó wà lápò mi, torí inú ṣòkòtò tó wà lókè lówó yẹn wà. Mo kó jáde, wọ́n gba owó yẹn, wọ́n gba owó lára àwọn ẹni tó kù mí náà. So wọ́n ti ń gbowó yẹn lẹ́nu sọ fúnra wọn pé ìjẹ́ tí àwọn ilé yìí pàwọn ní kó àwọn owó ìjíṣẹ́ táwọn bá dé ibi táwọn kó wa lọ. So wọ́n sọ fún wọn, wọ́n ń dunnú, wọ́n rẹ́rìn. So wá tó wáyé later, wọ́n sáà ń wà wá lọ. So ọ̀rọ̀ owó yẹn ló wá bá wọn, owó tó ń gbà ló wá wà tó pẹ̀lú èmi àtàwọn tó kù mi. So wọ́n wá àwọn mẹ́ẹ̀ta forí yọ síbì kan, àwọn méjì yẹn lọ sí driver side, wọ́n lọ bá driver yẹn, wọ́n sọ̀rọ̀. So dáhùn ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, èmi yọ fóònù tó wà ní àpò mi, mo try láti type message pé mo ti wà nínú trap, wọ́n ti kidnap mi. Mo send ẹ̀ sí àwọn kọ̀ọ̀kan tó wà ní WhatsApp àtàwọn tí mo lè send normal message, mo send ẹ̀ sí wọn. Tí mo ti wá send ẹ̀ sí wọn ní ọlọ́pàá àti ibẹ̀ ni wọ́n ti wá sí Àgídìgbò tó fi pariwo pé àwọn wà mí. So láti ibẹ̀ wọ́n wà wọ́n gbé wa kọjá Ìwó Road torí mi ò dé ọ̀nà Wọ́n gbé wa lọ́nà ọ̀nà Ọ̀yọ́.
Wọ́n gbé lọ́nà Ìwó.
So wọ́n kàn
Ọ̀nà Ọ̀yọ́ kọ́, ọ̀nà Ìwó lọ́nà Olódó.
Ẹ̀ street, wọ́n sà ń tọ express yẹn lọ. So wọ́n á yà ní ibi mi mọ ibi tó ti yà ṣá. So ibi tó fi rìn ní ọ̀nà inú igbó yẹn, ó ń more than bóyá bí 1.5 hour or 2 hours tó ṣà ń lọ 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 lọ, tó di pé wọ́n kó wa débi kan, wọ́n ṣà kó wa wọlé síbẹ̀. Bàtà máa débẹ̀, a bá àwọn èèyàn tí wọ́n pọ̀ lọ nínú ibẹ̀. Ibẹ̀ wọ́n ṣe bí hall. So àwọn kan wà níwájú báyìí.
Kó ẹ̀ rí freezer ń bẹ̀?
No, kò sí fridge mẹ́. So wọ́n ṣe bí hall. Bí àwa ṣe wá wọlé, àwa mẹ́rin tán ṣẹ̀ṣẹ̀ kò dé yẹn, bá a ṣe wọlé, wọ́n ní káwa dúró lẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹnìkan wá, ó jáde wá láàrin àwọn security yẹn, ó gbé igbá dání, wọ́n fi bí aṣọ pupa, wọ́n fi design ẹ̀. So wọ́n, èmi ni wọ́n kọ́kọ́ gbélé ní orí, wọ́n ní kí n bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Wọ́n tún fi kan ẹnì kejì lórí, wọ́n ní kó náà bọ́ síbi tí mo wà. Wọ́n fi kan ẹnì kẹta lórí, ẹnì kẹta tó fi kàn yẹn, wọ́n wá ní kó bọ́ sí àárín àwọn èrò tí ó wà mẹ́rin. Wọ́n wá fi kan ẹnì kẹrin lórí, ẹnì kẹrin yẹn, wọ́n ní kó náà bọ́ síbi tí a wà. So ṣojú wa náà ni ibi tá a jókòó sí yẹn, wọ́n ní ká jókòó. Ṣojú wa náà wọ́n fi mú àwọn méjì, nǹkan bíi àti tó bí nǹkan bíi 11 or 11:30.
Wọ́n bá mi àwọn méjì kúrò ńbẹ̀, bóyá wọ́n lọ pa wọ́n sá. Torí nígbà tí wọ́n jáde, wọ́n jáde pẹ̀lú ẹ̀jẹ̀ lọ́wọ́, gbogbo ara wọn náà ẹ̀jẹ̀ ti dà sí. Ibi táwa jókòó sí yẹn, power bank tán dẹ̀ gbà lọ́wọ́ wa, wọn ò mú power bank yẹn, wọ́n fi sí bóyá orí tébù ni wọ́n fi sí ẹgbẹ́ kan táwa jókòó sí. So àwọn méjì tó wá jẹ́ security tó dúró lẹ́nu ọ̀nà yẹn, wọ́n wá ń sọ fún ara wọn wípé ẹgbà tí orí àwọn mẹ́ẹ̀ta yóò ti gbà bọ̀dẹ̀, pé ẹ sì jẹ́ kí a sí wọn sílẹ̀ kẹjẹ́ kí wọ́n máa lọ. Ẹnì kejì yẹn wá ń jiyàn pé àrà àwọn ò ní sí wọn lẹ̀, pé táwọn bá sí wọn lẹ̀, iṣẹ́ kínní káwọn jẹ́ fún ọ̀gá àwọn nípa àwọn tí àwọn kó dé. So orí jíjẹ yẹn ni wọ́n wà, àwọn náà ṣàjókòó, à ń gbọ́ nǹkan tí wọ́n wí. Ẹnìkan wá kúrò bẹ́ẹ̀, pàtó tó wá kọ ẹnìkan tó kọ́kọ́ mention pé kí wọ́n sì wá lẹ̀, ẹnìyẹn wá sílẹ̀kùn pé tá a bá rọ́nà àbáyọ láti sá lọ, pé ṣùgbọ́n tán bá dé wọ́n máa lé wa o, pé ṣùgbọ́n tá a bá lọ́nà àbáyọ láti sá lọ, pé káyọ̀tẹ̀ máa sá lọ ibi tí a bá lè sá lọ. Ó wá fún wa ní power bank tó gbà lọ́wọ́ mi yẹn. Mi kò mọ̀ bóyá èmi gan mo ní bóyá ọ̀mí ló ti ó ṣàfi lé ẹnìkan lọ́wọ́ láàrin wa pé ẹ gbà torchlight ni ẹ fi máa rí ìnà lọ, torí ibẹ̀ ti jẹ́ òru dúdú lọ. Tóbi tá a ti ń sá lọ, ẹsẹ̀ à ń gbọ́ ẹsẹ̀ bọ́ọ̀lù yẹn bọ̀ àti kúrò mẹ́rin ó ti ṣe díẹ̀, àwọn ń gbọ́ tán pariwo pé wọn ò gbọ́dọ̀ lọ ẹni wọn. So ibi táwa ti ń sá lọ, wọ́n sá ń yìnbọn. Ìbọn tán wá yìn yẹn, ó bá ẹnìkan lára àwọn mẹ́ta tá a ti sá lọ. Bá a ṣe rí pé ìbọn ti bá kan láàrin wa báyìí, àwọn méjì tó kù àpínyà.
Ah, kábíyèsí Olódùmarè. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí wọn, wọ́n yìnbọn sí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sá lọ o. Ibi tí wọ́n ti ń sá lọ, ìbọn bá kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó ṣubú lulẹ̀, kò lè dìde mọ́, wọn ò lè ràn án lọ́wọ́. Àwọn méjì tó kù, ìgbé àfẹ́wé ewéko àfẹ́ nǹkan ọbẹ̀, wọ́n sá lọ sọ́tọ̀ọ̀tọ̀. Bóyá bọ́ padà bẹ́ẹ̀nì kejì yẹn, bóyá kò bá ọkùnrin tí ń sọ̀rọ̀ yóò mọ̀mọ́ o, ṣùgbọ́n orí yọ òun. Òun ni wọ́n wá kéde nílé iṣẹ́ yìí pé àwọn ń wá. Gbogbo etí tí ń gbọ́ mi lálẹ́ yìí, agbára afẹ́fẹ́ ò sí lọ́wọ́ ẹnìkan jọ̀wọ́ Ọlọ́run ọba lọ. Mò ń analyse nǹkan kan fún àwọn ọmọ mi, àwọn ọmọ tọ́lọ̀ ń kó tì mí tí wọ́n sọdọ̀ ọmọ mi, bẹ̀rẹ̀ lórí mọ́gàjí kárí gbogbo àwọn tó kù níbẹ̀ ọ̀yá jẹrin àbí nǹkan àbí jẹta. Agbára afẹ́fẹ́, agbára afẹ́fẹ́ tí mo máa sọ. Àwọn èègbọ́ lẹ́nu ẹlòmíín di iṣẹ́ yìí ju Oríyọmí lọ. Kí ni ìtumọ̀ agbára afẹ́fẹ́ tí mo máa sọ? Bẹ́ẹ̀ mi mo ní kò ságbára ń bì kankan jọ̀dọ̀ Ọlọ́run lọ. Kí ni mo mean by agbára afẹ́fẹ́? Mo ní ẹ ṣeun o, inú stúdíò tá a wà yìí, wáyà ni ó gbé ohùn wa, cable wà láti studio yìí wọ transmitter room. Láti transmitter room, cable míì ó gbé, yóò gbé sórí mast. Látòrí mast, kò sí cable kankan mọ́, gbogbo ọ̀rọ̀ tá a bá sọ yóò fọn dà sínú afẹ́fẹ́ ni. Ṣé afẹ́fẹ́ tí wọ́n ń gbé yẹn wá jẹ́ afẹ́fẹ́ nìkan? Àìmọye àwọn ràwáníyà tí ń bẹnu afẹ́fẹ́ tí wọ́n ń tẹ́wọ́ gba ohùn tí ń bọ́ sórí afẹ́fẹ́ tí wọ́n sì ń fọn káàkiri. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ nù gí ń gbọ́ wa, ọ̀rọ̀ nù yẹn gí ń gbọ́ wa, tinú ọ̀gẹ̀dẹ̀ ń gbọ́ wa, tinú omi ń gbọ́ wa, oṣó ń gbọ́ wa, àjẹ́ ń gbọ́ wa, lẹ́bọ lóògùn ń gbọ́ wa, alágbègbà ń gbọ́ wa. Broadcasting is just simple communication to the heterogeneous audience at the same time. Àwọn heterogeneous audience yẹn ni ẹ bá fàlà sí nídìí mímọ́ bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀, èdè ọ̀tọ̀ọ̀tọ̀, ìròrí ọ̀tọ̀ọ̀tọ̀, ìbí ọ̀tọ̀ọ̀tọ̀, spirit ọ̀tọ̀ọ̀tọ̀, gbogbo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n sì máa dọ́dọ̀ wọn lẹ́ẹ̀kan náà. Ìyàtọ̀ tí ń bẹ láàrin broadcasting àti face to face communication náà nìyẹn. Torí pé o ò lè sọ pé iye èèyàn tó o bá sọ̀rọ̀ lásìkò yẹn lélẹ́yìí. Ọlọ́run nìkan ló mọ iye èèyàn tí ń gbọ́ ẹ. Gbogbo figure tó bá ń jáde látara broadcasting pé èèyàn báyìí ló wù ẹ́ ló gbọ́ ẹ, that is speculated figures, speculated figures. Tí a rò pé lè tó yẹ báyìí, a rò pé yẹ báyìí, kò sẹ́ni tí ọ̀fọ̀ gbáyà pé yẹ báyìí gangan ni. Ọ̀dà ta ní control agbára afẹ́fẹ́? Àwọn ràwáníyà tí ń tẹ́wọ́ gbà á táwa dà pé ní electromagnetic waves. Alọba tó wà in charge ẹ̀. Àwọn tó bá tún kù ní àhámọ́ yẹn, bá mi tú wọn lẹ̀. Ìkan nínú àwọn tẹ́ẹ̀tù lẹ̀ lélẹ́yìí, ẹ̀ka alẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè mà.
Ẹ káalẹ́ sà.
Kí ló gbé yín dé Kọ́kọ́rọ́ Alátẹ?
Ó ṣẹlẹ̀ pé ọkọ mi ló ń bọ̀ láti Àbújá ní ìjẹta. Issue kan dẹ̀ ṣẹlẹ̀ pẹ̀lú òun àti àwọn EFCC, so Àbújá ni wọ́n transfer wọn lọ. Wọ́n dẹ̀ yanjú ẹ̀. So lọ́ọ̀yà wa gbé mọ́tò lẹ̀ pé kí wọ́n gbé mọ́tò òun dání máa bọ̀. So ẹni tó dẹ̀ jẹ́ bíi èèyàn wa kan wá béèrè pé à, ṣé wọ́n máa ní okun àti wa mọ́tò? Ó ní kò sí wàhálà. Ó ní tàbí ẹni wá béèrè pé àbí ká send owó flight. Ó wá ní rárá, pé plane ò ṣiṣẹ́, pé kò sí epo. Ok, nígbà ó dẹ̀ yá, Àdẹ̀báwọn náà sọ̀rọ̀ ṣe tí ń bọ̀, wọ́n láwọn tí ń bọ̀. Ìgbà tó yá, a ṣáà ń pè wọ́n. Bẹ́ẹ̀ mi ṣe ń pè wọ́n náà ni èèyàn mi yẹn náà ń pè wọ́n, àwọn náà ń pè wọ́n, èmi náà ń pè wọ́n. Wọ́n ń sọ ibi tí wọ́n dé, bọ́tẹ̀ jẹ́ pé èmi ò mọ àwọn gbogbo ibẹ̀ yẹn, wọ́n ṣáà ń sọ bẹ̀. Ìgbà tí wọ́n ẹni yẹn dẹ̀ sọ ẹ̀, lọ́ọ̀yà yẹn dẹ̀ sọ pé òun fi full tank sínú mọ́tò. Ìgbà tó wá dé Kogi, ọba ní à pé kò sépo mọ́. Mo ní à kò sépo mọ́ bíi ti báwo? Wọ́n ní kò sépo mọ́. Mo ní ṣèbí full tank ni wọ́n sọ pé ó wà ń bẹ̀ ọ́, ló yà wọ́n náà lẹ́nu. Òkè kí la lè ṣe báyìí? Ọba ní pé ká send owó epo sáwọn. Àṣà send, wọ́n ní black market làwọn máa ríra.
Ọkọ yín àti lọ́ọ̀yà ló dẹ̀ wà nù mọ́tò?
No, lọ́ọ̀yà ò tẹ̀lé wọn.
Ok.
Kò tẹ̀lé wọn, ó kọ̀ fún wọn ní mọ́tò ní pé òun máa wá gbà padà lé ní Friday.
Ok, ọkọ yín nìkan ló ń bọ̀?
Òun nìkan ni. So wá ṣáà di pé a send ₦20,000 fún wọn, wọ́n ní black market làwọn máa rà. So níbi tí mo ti wá níṣẹ́ ti rà á, ó gbà wá níbi ìṣẹ́jú bíi mélòó kan ká tó send owó yẹn. Mo wá níṣẹ́ rà á, wọ́n láwọn ti rà á, pé ṣáà jẹ́ n tètè lọ rọ́ sí i. Ojúgbó ni mo park mọ́tò sí i pé màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Mo ní okay. So later wá tó bíi 30 minutes, èèyàn mi wá pè wọ́n pé à mo lè mi ti ń pè wọ́n pé wọn ò pick ẹ̀. Àwọn wá pè wọ́n, wọ́n bá ní ẹni yìí o, pé ó ti wọ́n one chance o, pé wọ́n ti kidnap ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo pè nọ́mbà títí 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 di tó two lóru, torí àwọn ti sọ pé kí n má worry, pé torútorú o, àwọn máa wọlé. Òkè nígbà tó dẹ̀ di tó two, ààrẹ èèyàn kankan bá wọlé. Bá ṣe wá wọlé, bí wọ́n ṣe wá jí wá sọ́dọ̀ mi nìyẹn wípé ọkọ yín o, àwọn kidnap ti kidnap wọn. Pé ṣé ìṣe pé lọ́ọ̀yà ló ṣiṣẹ́ yẹn? Mo ní àárín yìí ò yé mi, torí full tank ló sọ pé òun fi sínú mọ́tò, kí ló wá lè fà á nǹkan nǹkan ṣá. Aṣọ wa ń pe nọ́mbà wọn títí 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 títí, wọn ò gbé. Àwa pe lọ́ọ̀yà. Bá a ṣe wá pe lọ́ọ̀yà, lọ́ọ̀yà wa ní wọn ò gbé call tòun náà. Ah, kí ló ṣẹlẹ̀? So èèyàn mi wá dáhùn pé àwọn ti pè wọ́n, wípé àwọn pe lọ́ọ̀yà títí tí láti alẹ́ àná, wípé kò gbé, pé bẹ̀ tó pè àwọn láàárọ̀ yìí, pé bí wọ́n tẹ̀ ní ó pè àwọn láàárọ̀, àbáwọn pè é ni, wípé ó gbé, wípé àwọn wá sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Má ní, "Hey, my car, my car, my car." Má ní, "Ah, my car kẹ̀." So èmi ṣáà ń try nọ́mbà yẹn, wọn ò gbé call mi rárá rárá. Ìjọ yẹn náà láti wá síbí báyìí. Bá ṣe wá ìyẹn lánàá láti wá síbí báyìí. So bá ṣe wá wá síbí báyìí, ó wá ṣe dé, ó ti pẹ́, ó tó bí ọwọ́ ìrọ̀lẹ́, bíi after 3 ṣá, bíi 1 ṣá. Wọ́n ṣáà pè mí fúnra ara wọn. Wọ́n bá ní ẹ màmá wò pé mi ò gbóhùn ọkọ mi látànà. Mo bá ní bẹ́ẹ̀ ni. Ó wá ní pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ẹ ẹ.
Ìyẹn lọ́ọ̀yà? Ọkọ yín gangan?
Àwọn people yẹn. Ó fi nọ́mbà ẹ̀ pè. So wọ́n wá ní pé àwọn ti kidnap ẹ, pé ₦5 million ni àwọn dẹ̀ máa gbà. Meanwhile, à ń pe nọ́mbà ẹ̀, o ò gbé. Èmi tẹ̀ send message pé ó kidnap èèyàn, ẹ gbé kọ́, báwo la ṣe fẹ́ mọ ibi tí ẹ gbé sí nǹkan kan? Lọ́ọ̀yà ṣáà ní pé òun ti bá wọn sọ̀rọ̀. Àwa ń pè é, wọn ò pick call wa. Báwo ni wọ́n ṣe lè get in touch pẹ̀lú wọn? Ó ní ẹ òun pe nọ́mbà wọn pé wọ́n gbé, pé bí a torí pé wọ́n rí lọ́ọ̀yà ń bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbé, pé wọ́n sọ pé wọ́n máa gba ₦5 million. So ìgbà tó dẹ̀ wá yá, wọ́n á ní ibo gan lọ ni wọ́n gbé wọn lọ. Wọ́n bá ní Ìkẹ́nẹ́ ni wọ́n sọ pé wọ́n wà. Mo ní Ìkẹ́nẹ́? Mo lèmi ò mọ ibi tó ń jẹ́ bẹ́ẹ̀. So nígbà tó ṣáà ti wá di
Wọ́n ti súnmọ́lé Ogun State nìkan náà.
Èmi ò mọ ibi tó ń jẹ́ bẹ́ẹ̀. So nígbà tó wá di alẹ́ àná, ó bá pè, ó bá níbo lọ́dọ̀ ẹ̀yin, pé ṣé Èkó ló a wà àbí Ìbàdàn? Bá nà Ìbàdàn ní a wà o. Ó bá ní òkè ní side ìbò, ní side Ọlọ́run ṣògo. Ló bá ní à nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun fẹ́ wá sí Èkó lọ́la, òun dẹ̀ máa dé Ìbàdàn. Òkè kò sí wàhálà. Àbí bí aṣèwọ̀n àṣewọ̀n àwọn àgbà tó ń sọ pé record, record the voice, record the voice, nǹkan kan báyẹn. So mo wá wí pé kí ló lè ṣẹlẹ̀? Mo wá pè padà, "Sir, what happen? Why do you ask that question?" Ó ní kò sí nǹkan kan. Mo ní òkè. Ìgbà tó dẹ̀ di àárọ̀ yìí, ó pè, àgbọ̀n nǹkan tó sọ. Ìgbà tó wáyà, wá ń gbọ́ siren mọ́tò tó ṣáà ń dún wá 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 wá, tàwọn ọlọ́pàá, ó ṣáà ń dún wá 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 wá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó pè, mi ò gbọ́ anything. So bí mi ò ṣe wá gbọ́ anything yẹ, wọ́n á sọ yìí pé ẹ ó wá pé èèyàn mi. Bó ṣe wá pè wọ́n, bá ní ẹ tóun bá dé Ìbàdàn, tóun bá wá arrest wa, ipa máa mọ nǹkan tó ṣẹlẹ̀, ipe torí pé mọ́tò òun àti a lot of money tóun ti ná, ipe àwa fẹ́ a fẹ́ dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ ni pé àmọ́ anything. Mo ní à ṣé bá a pè yín, ṣe bẹ́yìn náà pè wọ́n? Ó bá ní iye òkun o, ó ní òkun rárá rárá.
Ìkẹ́ní àbí Òkéné?
Ìkẹ́nẹ́.
Ẹ́, Òkéné ni. Òkéné ẹ.
Side ibẹ̀
Kogi State nìyẹn. Ṣé side Kogi?
Àwọn ṣàṣọ pé Kogi làwọn dé.
Ẹ, Òkéné nìyẹn, Òkéné.
So bó ṣàṣe di pé àwọn bá bẹ̀rẹ̀ sí ń kí fún yín pé ṣé o rò bẹ́ẹ̀ àmọ́ nípa àmọ́ ọgbọ́n tó o dá ni, pé ṣe bí wọ́n ló gbé mọ́tò lẹ̀ fún tàǹkì ló wà ń bẹ̀, kí ló dé tó pé ó ṣe lè tán nǹkan kan. Bó ṣe wá kí fún gan wípé a lówó kankan o, a ní owó kankan, tó bá ti lè wá owó jáde fúnra rẹ̀. Wọ́n láwọn wá kí fún gan, wọ́n gbé sí recording, mo gbọ́ gbogbo ẹ̀. So ìgbà tí mo wá ń bá ọkọ mi sọ̀rọ̀ mi báyìí lánàá, bẹ́ẹ̀ lọ́ ń nà burúkú burúkú. Tí wọ́n nà burúkú burúkú mú àwọn èèyàn gan wà bẹ́ẹ̀ ń gbé lánàá. Nígbà tí mo ṣàbẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ah, kí ló wá dé? Kí ló nǹkan tó ṣẹlẹ̀ tó báyìí?" Ẹni "When I'm talking, you are still talking. Will you keep shut?" Mo bá ṣàdákẹ́, mo ṣe dákẹ́ ni mo bá sọ̀rọ̀. Mo bá ṣàpè àwọn pé kán gba fóònù níbi tó ti fẹ́ máa bá wọn sọ̀rọ̀ lọ, wọ́n ti gba fóònù yẹn níyì àná. Mo dẹ́ẹ̀dẹ̀ ní tó ń kí fún lọ́ọ̀yà gan, ó bá calm down, ó bá ní nǹkan tó ń lè ṣe ni pé òun máa render ₦3 million, pé káwa lọ wá 2 million. Kò síbi tá a ti máa rí o, kò síbi tá a ti máa rí ₦2 million, torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó fẹ́ rú wa lójú díẹ̀. Ìwọ ló ní mọ́tò, ìwọ ló gbé mọ́tò sílẹ̀, kí ló wá dé? Full tank ló wà ń bẹ̀. So nǹkan tó rú wa lójú nìyẹn tàbí sọ pé kọ́mọ Nàìjíríà kó gbà wá, kò yé wa, kò yé wa rárá. So nígbà tó wá di recording yẹn, àwọn people yẹn wá sọ pé tó bá yẹ pé a fẹ́ track àwọn ni, ká má try ẹ̀, torí tá a bá try ẹ̀, òun máa waste ẹ̀mí ẹ̀. Ẹ onítàbà wówó yẹn di Sunday, wípé àwọn máa pa wọ́n.
Sẹ́yìn tí wàá rówó?
Àìtí ìrówó. Lẹ́yìn yẹn tó sọ pé ₦3 million wà lọ́wọ́ òun, àìtí ìrówó àrówó.
I want to ask this, ma. Iṣẹ́ kí lọkọ yín ń ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé clearing and forwarding ló ń ṣe.
Ṣé lọ́ọ̀yà ṣú ọ̀pọ̀ owó ń bẹ lọ́wọ́ ọkọ yín tẹ́lẹ̀?
Ṣe rí, ó mọ̀ ipò owó wà lọ́wọ́ ẹ̀. Case yẹn, ẹ̀mí kó mo sọ pé àwọn EFCC ló mú. So ìgbà tí wọ́n wá yanjú case yẹn, wọ́n wá ní pé kí ni GO, General Overseer, Kìíní wọ́n náà sọ pé ìgbà yẹn wọ́n bọ́ ṣe ń yanjú, ó wà lọ́dọ̀ wọn, ṣó ti yé yín, ó wà ní custody wọn.
Overseer.
Wọ́n wá náà sọ pé fóònù ẹ̀ ṣe pé wọ́n gba fóònù ẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣe wá gba fóònù ẹ̀ wọn, wọ́n ní, "Ah, ẹni yóò di fóònù mú, owó ń wọ inú account ẹ̀," wípé bí kí wọ́n fi máa yẹn lẹ̀ ṣe get, wípé kí wọ́n fi lẹ̀, pé ó rẹ̀ ń pé business man ni, wípé owó ń wọ inú account ẹ̀, gbogbo owó tó béèrè kò ló ń kà. Tó bá ti béèrè, ó máa sọ pé òun máa fi èyí tó pọ̀ jù sílẹ̀ káwa wá díẹ̀ ṣe get báyẹn. Àṣà ń wá, ó ti wá débi báyìí wá, ó ti débi báyìí wá. So ìgbà tó wá dìjẹ tayẹ náà lọ sọ pé wọ́n máa dá wọn sílẹ̀. Wọ́n dẹ̀ dá wọn sílẹ̀, á dẹ̀ monitor wọn, ìbòlẹ̀dẹ́, ìbòlẹ̀dẹ́, ìbòlẹ̀dẹ́.
Ẹ kí ló dé tí wọ́n gbàgbé flight wá tán wa mọ́tò?
Fúnra rẹ̀ ṣé pé ní tó wà nínú ẹ̀wọ̀n ò lè mọ nǹkan kan. Àwa dẹ̀ ní pé ká send owó flight nígbà yẹn pé òun náà ni à ń send owó sí tẹ́lẹ̀. Ó ní plane òṣìṣẹ́ kó tó sọ nìyẹn, ó ní òṣìṣẹ́ ni.
Èmi jẹ́ plane òṣìṣẹ́.
Àwọn máa ń sọ pé kọ́ watch o, gbé kí wọ́n wo gbogbo tu mọ́tò, accident làwa ti ń rò pé kọ́ má jẹ́ kí wọ́n ní.
Ìgbà ẹ ti ẹ̀yin gan ti ń suspect ní time yẹn.
Gidi gan.
You shouldn't have accept that offer of mọ́tò. Tí plane ò bá ṣiṣẹ́ wá Ìbàdàn, yóò ṣiṣẹ́ wá Àbújá, wá sẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ wọ́n mọ́tò láti Èkó sí Ìbàdàn, àti pé kò sọ́jọ́ tí bí plane bá ń bàdàn lálákíá ń bì í.
Tó sọ nìyẹn.
Ah.
Tó sọ nìyẹn.
Ọ̀rọ̀ yín ti ọ̀rọ̀ yẹn rí bákan o. Ó dàbí pé kò ń ṣe normal kidnapper o. Ọ̀dà ọjọ́ arẹ́njí díẹ̀ o. Ọjọ́ arẹ́njí kí wọ́n bá dẹ̀ má lọ wò pé àṣírí tú kán pẹ́ ní ẹlẹ́ni o.
Nǹkan táwọn wò náà nìyẹn.
Bí ó ti gbọ́gbọ́n o, àbẹ́ get ó gbọ́gbọ́n o. Ká ṣe bí ọ̀bọ, ká fi rí èèyàn tiwa o. Ẹ dìde.
Okay, sir.
Ẹ dìde. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi ni, orúkọ ẹ̀ ń jẹ́ Ọpẹ́yẹmí. Ọmọ yẹn, ọ̀dọ̀ bàbá ẹ̀ ló ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tán ní bàbá ẹ̀ ò ràn ní sukùl, àwọn aládùúgbò bẹ́ẹ̀ sì ní pè mí. Èmi náà ṣe bí abiyamọ, mo sáré lọ bẹ̀, mo wá lọ mọ́mọ́ mi pọ́mọ tó gbà lọ́wọ́ mi látọjọ́ kò lọ skul, kò ṣe kankan. Mo ṣáà mọ́mọ́ yẹn kúrò ńbẹ̀ láti ìlú Ọ̀wọ̀, mo mú wá sí Ìbàdàn bí báyìí, síbi tí mò ń gbé pẹ̀lú ọkọ títí tèmi, torí kì í ṣe ẹni tí mo wà lóde ẹni mo bí fún. Ìgbà tí mo dẹ̀ mọ́mọ́ yẹn ti ra lóòótọ́, mo rí pé lóòótọ́ ọmọ yẹn ò gbọ́ràn, kò ṣe dáadáa. Ó wá di ọjọ́ kan, ó lọ.
Ọmọ Ọ̀wọ̀ ní?
Mi, ọmọ Oǹdó ni mí sà.
Oǹdó. Ìgbà tẹ́tí ní ọ̀gbọ́ràn yẹn mo ti mọ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ sà. Ọmọ Oǹdó ni mí sà.
So ọmọ yìí, ìgbà tí mo wá fẹ́ bá mo wá ní màá bá wí pé kí ló tó fi ń hùwà tí ò dáa. Mo ní màá bá wí. Bó ṣe sára sọ́dọ̀ ya bàbá ẹ̀ ní ológun ẹrú nìyẹn. Ìyá bàbá, ìyá jẹ́ntù, ó ń ta àkàrà níyànà kẹ́ni lólógún ẹrú, ibi tí àwọn ọlọ́kadà máa ń páàkì sí yẹn, ibẹ̀ lóbìnrin yẹn wà tó ti ń ta àkàrà. Ọmọ yẹn sá lọ síbẹ̀ ní ọjọ́ yẹn, mi ò rí. Àárọ̀ ọjọ́ kejì, mo wá òkú bolélè lọ nílùú Ìbàdàn, mo wá lọ bẹ̀ fúnra mi. Mo débẹ̀, mo bá ọmọ yẹn bẹ̀ lóòótọ́. Mo wá sọ fún ìyá yẹn pé ìwà báyìí báyìí ló wù, pé kan tó ṣe ò dáa. Àwọn ará ilé tí a jọ ń gbélé, mo mú wọn lọ síbẹ̀, wọ́n jẹ́ ẹlẹ́rìí fún mi. Nígbà tá a dẹ̀ débẹ̀, màmá yẹn sọ pé yẹn ó rí lè Ṣèyí Mákindé, kò yá lọ síbẹ̀, kí n fún un lọ́mọ òun, pé òun ló ń lọ́mọ òun. Lọ́rọ̀ kan, mo dẹ̀ fọ ọmọ lẹ̀ lóòótọ́. Ọmọ náà lòun ò tẹ̀lé mi, mo filẹ̀, mo lọ ní ti tèmi. Ìgbà tó wá yá, ó wá tún padà wá bá mi pé òun ò rí ọmọ. Mo ní, à ṣe bọ́dọ̀ yín ló wà, ẹni mi lè tó jẹ́ pé ẹnu mi ò ká pé ẹ̀yin lè bá wí. Mo ní ìyẹn ò kàn mí. Mọ̀mọ́ tèmi ní pé kẹ́ ẹ fún mi ní kẹ́ bá mi wá ọmọ mi, torí ọwọ́ yín ló wà. Mo ṣáà ìgbà tó yẹ, mo ní mo ríṣẹ́ sẹ́kọ̀ọ́, mo lọ sẹ́kọ̀ọ́, èmi àtàwọn ọmọ mi a lọ sẹ́kọ̀ọ́, torí ọkọ mi lọ sí school pastor lọ, pastor ọkọ mi tí wà ní school pastor ń gbà yẹn, kò tí di pastor ń gbà yẹn ní bó ṣe di pastor ń sìn. So lọ́rọ̀ kan náà, ìgbà tí ọmọ yẹn wá lóyún, wọ́n fún lóyún ní ọ̀dọ̀ ìyá jẹ̀ǹtù níbẹ̀ ní ìyànà kẹnu lógún ẹrú. Wọ́n wá pè mí pé ọmọ yẹn lóyún. Ọmọ ní ó lóyún. Mo ní kó lọ báyà bàbá ẹ̀ pé ibẹ̀ ló ń gbé, mi ò mọ anything nípa ọmọ yẹn. So ìgbà tí wọ́n dẹ̀ ní ó bímọ, mo tún gbọ́ pé ó bímọ, ó da, Olúwa ṣeun. Ìgbà tó tún yá, wọ́n ní pé mọ̀mọ́ yẹn ti lé síta pẹ̀lú ọmọ. Àwọn èèyàn ará àdúgbò, àwọn ìyànà kẹrin ló ń pè mí, olólógún ẹrú. Wọ́n ní wọ́n ti lé ọmọ bọ́ta pẹ̀lú baby lọ́wọ́, pé àṣé mi ń ṣàbíamọ ni, pé ṣé ọmọ máa ń burú burú kí èèyàn lè fẹ́ kó pàjẹnu. Ẹ̀rù ti bà mí pé kí ló tí ìyá ẹ̀ fi ń ṣe báyìí? Ọmọ yẹn wá fi nọ́mbà kan pè mí, Ọpẹ́, kí ló dé? Ó lóun ti bímọ, ìyá yẹn ti lé òun síta pẹ̀lú ọmọ. Ó dáa, wọ mọ́tò kó máa bọ̀ lẹ́kọ̀ọ́. Ó lóun ò lówó lọ́wọ́. Mo send owó fún bọ̀bọ̀ ọkàn ọmọ yẹn lọ sí ní poli ní Ìbàdàn bíbáyìí. Ọmọ yẹn bá mi mú wá sẹ́kọ̀ọ́, èmi àtọmọ yẹn aṣáàjọ ń gbé, mo yẹn sí ní tọ́jú ọmọ. Lọ́rọ̀ kan, ìgbà tí ọkọ mi wá ṣe tán, tá padà sí Ìbàdàn ní bíbáyìí, which is August ọdún tá a wà yìí, mo ń lọ síbi iṣẹ́, ó ń ṣe POS ní ọ̀dọ̀ Phase 2 ní Àpẹtẹ, ibẹ̀ lọ́mọ yẹn ti ń ṣe POS. Ṣàdédé ló dé pè mí pé máì mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Mí ní kí ló dé? Mo débẹ̀, mo bá lóòótọ́ ojú ẹ̀kọ́ wọlé. Kí ló ṣe é? Ó ní ọkọ òun ti pé òun, ọkọ ẹ ti pè é. Ó lọ́kọ tóun bímọ fún. Mo lọ́kọ tó bímọ fún.
Ìyẹn ọmọ tiẹ̀.
Ọmọ títí tèmi.
Tá à ń sọ yìí.
Tá à ń sọ yìí. Ó wá lọ́kọ òun pé òun, pé ó sọ pé òun fún un ní 24 hours kó o máa bọ̀ ní ológun ẹrú, tó ológun náà ni bàbá yẹn ń gbé ní àwọn ìyá tiẹ̀ kọ́lé sí ládùúgbò yìí ọkọ mi yẹn. Wọ́n ní ó pè ẹ́, ẹni tó fi ẹlẹ́ látọjọ́ ẹ̀ tí ò mọ bó ṣe tọ́jú ọmọ, báwo ló ṣe máa pè é? Ó ló sọ pé tóun ò bá pọ̀ bọ̀ wá na Phase 2 ní Àpẹtẹ ọjà ń bẹ̀ yẹn.
Ta ló ń jẹ́ Phase 2?
Ìyẹn ọ̀gá ọmọ mi tọmọ mi ṣe POS lọ́dọ̀ ẹ̀. Mo wá ní ọ̀dà, kò sí wàhálà, fún mi ní nọ́mbà ló fi pè é. Ó ní nọ́mbà tí àbúrò ẹ̀ máa fi ń pe òun. Ó ní, mo ní àbúrò ẹ̀? Ó ní ẹ̀, ó yá, fún mi. Nígbà tí mo máa gba nọ́mbà lóòótọ́, mo pe obìnrin ló gbé. Ẹ̀ ǹlẹ́ mọ́ o, ẹ dáhùn, kí ló dé? Ọkọ ẹ̀gbọ́n yín ó lóun bọ̀ wá náà ọ̀gá ọmọ mi, torí kí ni? Kí ló dé? Yẹn wá ní ẹ̀jọ̀, madam, sorry to say, ìyàwó ilé ẹ̀ lòun. Mo ní ìyàwó ilé? Ó lòun ìyá ńlé. Ìyá ńlé kẹ̀? Ṣe bẹ́ẹ̀ lè máa pọ̀ ọmọ mi ṣe sọ pé ẹ̀yin ni àbúrò ẹ̀? Ó lóun kì í ṣàbúrò ọkọ ẹ̀, ẹni tí ọmọ mi bímọ fún o. Ó lóun ìyàwó ilé ẹ̀. Mo ló dà, ọmọ mi ò lè wá o, 24 hours ẹ fọmọ mi kò lè wá. Lórúkọ mo dẹ̀ kúrò mẹ́rin ló tọ́ pé mi tó bá ti ṣe tán, bá mi ń lé o, fóònù mi àti fóònù ọkọ mi, mo ní bá mi ṣáàjẹ́. Mo dẹ̀ lọ́lé. Nígbà táago 9 lù lálẹ́, mi ò máa rọ́mọ. Kí ló ọmọ yìí ò wá? Kí ló dé? Mo sáré, ọkọ mi gbé mi lórí ọ̀kadà, akọjá lọ sọ ọjà Apẹtẹ. Adébí Apẹtẹ tó ti ń ṣiṣẹ́, igbó bẹ́ẹ̀ ti dá mi èèyàn kọ̀ọ̀kan pè. Fóònù mi tí ó yẹ kí n fi pè, èmi fúnra mi ò ní fóònù lọ́wọ́. Fóònù tèmi àti tọkọ mi tí mo ní bá mi ṣáàjì wálé, ó wà lọ́wọ́ ẹ̀. Mo bá padà sílé, a lè sùn. Nígbà tí ilẹ̀ dẹ̀ mọ́, mo wá lọ sí àdúgbò ibi tó ti ń ṣiṣẹ́. Mo wá bẹ̀ àwọn arábìnrin, dákun, ọmọ mi wá síbí lánàá. Ọgbọ́n mẹ́kan ní pé òun rí bí mo ṣe ń pariwo lórí fóònù lánàá pẹ̀lú èèyàn kan, pé nígbà tí mo lọ tán, pé nọ́mbà tòun lọmọ mi fi pè ní ẹnìkan pè sí, ó lẹ́nìkan pè sí, ó lóun ló fi nọ́mbà tòun flash, ó lẹ́ni yẹn wá pè, ó ní òun gbọ́ conversation wọn àtẹni yẹn, pé ẹni sọ pé òun tó bá bí dá kó má wà nísìnyí. Mo ní táwa lẹ́ni. Mo ṣàjókòó pé ọ̀gá ẹ̀ lèmi ń retí. Nígbà tó gàdé, ọ̀gá bá ní irú ìwà wo ni ọmọ mi wù, pé gbèsè ní bá jẹ́ o, kí ló dé? Wọ́n ní owó POS tó fi ṣiṣẹ́ kù lánàá, pé ó kò lọ gbé jù sílẹ̀ ní inú ṣọ́ọ̀bù, àwọn òfòjú àwọn kan àti kí àwọn pé ọmọ mi ti lọ, pé àwọn ò rí o, pé ṣùgbọ́n nígbà tí wọ́n wá pe nọ́mbà ọmọ mi, pé ọkùnrin kan ló gbé, wọ́n ní ṣùgbọ́n tó sọ wọ́n record ẹ̀. Mo ní ẹ̀ṣẹ̀, wọ́n bá play record yẹn fún mi lóòótọ́. Mo gbọ́ ibò yẹn ṣe ń sọ fún Facebook pé òun bọ̀ wá lù pa ní Apẹtẹ, pé yóò mọ èèyàn tóun jẹ́. Òun ló dà, kò sí wàhálà. Mi ì rí fóònù fi pé dákẹ́ bá ń pè bọ́n ṣe pé ó ríngì ríngì, ọmọ mi ò gbé. Nígbà tó di ọjọ́ kejì, ó ti di ọjọ́ kẹta, mo wá fi nọ́mbà mi, wọ́n fi pe nọ́mbà títí títí tèmi. So mo ṣe bá Bá sọ̀rọ̀ nìyẹn. Ó wá ní ọ̀dọ̀ bọ̀bọ̀ yẹn ló ń wà, kó dàpọ̀ sí wàhálà. Nígbà tó di ọjọ́ kẹrin ni ìyáálé wá tẹ̀lé ọmọ mi wá sílé tèmi gangan. Ó wá kó ẹrù ọmọ mi pé ọkọ wọn ní pé kí n máa tẹ̀lé wọn máa bọ̀ mẹ́. Mo ní èmi ò lè wá o. Wọ́n ní mi ò lè wá sí ibi bẹ̀.
Ìmọ̀ gbọ́n tẹ̀ ń sọ ìrí.
Yes sir. Mo ní mi ò lè wá síbi bẹ̀. Wọ́n ní ìyáálé.
Ọwọ́ kó ìyáálé wa kó ẹrù ọmọ yín.
Bẹ́ẹ̀ ni sà, ó gbé ọmọ mi.
Ọwọ́ á ní pé káyìn náà máa bọ̀.
Ó ní wọ́n ní ọkọ tó pé kí n máa bọ̀ báyìí báyìí báyìí. Wọ́n ní mo wá pe àwọn ará àdúgbò, mo àwọn dókítà tó wà ládùúgbò, Àgbogbo mo wá lọ sí sanders ṣé mo ní kọ́ gbà.
Ọkọ ọmọ yín.
Mo pariwo lọ́jọ́ yẹn lóòótọ́, mo parí àdúgbò, ẹgbà mi ló bá fọwọ́ ra mi lára kí n dákun mọ́mì wa, ẹ tẹ̀lé wa débẹ̀ ni o, ẹ tẹ̀lé ọkọ ní kẹ́ máa bọ̀ báyìí báyìí báyìí. Mo ní ìlè lọ. Àwọn oníṣẹ́ fẹ́ fi wọ́n ṣe nǹkan ni èyí lòun ò lè sìn ní dandan kó máa tẹ̀lé yín. Lọ́rọ̀ kan mọ̀ mi bá kẹrù ẹ̀, ó dẹ̀ lọ. Èmi sì ní ó dáa, ó ti lọ.
Ọmọ yín náà tẹ̀lé.
Ó tẹ̀lé woman yẹn lọ pẹ̀lú ọmọ tó bí lọ́wọ́. Nígbà tó wá di on the 25, lọmọ mi bá pè mí pé, "Mẹ́mi, ẹ dákun, ẹ máa record tí mo fẹ́ sọ." Kí ló dé? Ló bá lóun lálàá kan, lálàá òun lóun rí gbá lójú àlá yẹn pé igbá yẹn wà níwájú òun, báwọn mẹ́ta ó wà lórí fóònù lóòótọ́, mo record ẹ̀. Ó ní gbá wà níwájú àwọn mẹ́ta ni. Ló bá ní màmá kan wà níbẹ̀, ó bá pọkọ òun.
Ológun ẹrú lẹ̀ ń gbé.
Apẹtẹ lèmi ń gbé. Wọ ológun ẹrú làwọn ń gbé, pé tí ò pé igbá yẹn wà níwájú àwọn lọ́rọ̀ kan, pé ọkọ tòun lòún dẹ̀ rí lójú ìran yẹn ní pé wọ́n ní pé kóun gbé igbá yẹn wá. Wọ́n nírú àláwo ni? Mo ní èmi gbọ́rú aláì máa gbàdúrà olódà mọ́ mi o. Láti ọjọ́ yẹn nọ́mbà mọ́ mi ò lọ. Ṣàdédé tó di lánàá, lọ́kọ́ bá pè mí, "Ẹ̀ ló madam, madam, ọmọ mi àti ìyàwó mi tó kidnap, òun fẹ́ rí òun, fún mi ní 24 hours kí n mọ́ ọmọ wa." Mo ní àbúrò wọ wèrè ni, ọmọ tó wà nílẹ̀ tó ń gbé nílẹ̀, báwo ló ṣe ní kí n mọ́ ọmọ wa ní 24 hours? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Láti àná ni o, kò jẹ́ ń gbádùn o. Ó ló bọ̀ wá nà mí, ó lóun ó pa mí. Gbogbo record bó ṣe ń pè mí títí mo ṣe wà mí látàárọ̀, mo ti wà bí ní àgídìgbò, mo ti wà bí látàárọ̀, mi lọ lé, mi lè lọ lé, mi lè sún lé, ẹ̀rù ń bà mí. Tó lóun máa ṣe mí léṣe. Ó ní kí n mọ́ ọmọ wá fóun àti ọmọ tòun. Ó ní èmi ni mo kidnap wọn, ló jẹ́ kí n wá kẹ́ ẹ gbà mí o, kò yé mi o.
Ṣé ẹ mọ ilé ọkọ ọmọ yín yẹn?
Mo mọ bẹ̀.
Kí lorúkọ ọ nìyẹn?
Lọ́ba, lọ́ba náà máa pè, lọ́ba, lọ́ba Stephen.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn ni. Èmi ní ìmọ̀ ìyá mi, ìmọ̀ anybody ni.
Àbẹ́
Ìyá ọkọ mi tí ọmọ mi ń gbé lọ́dọ̀ ẹ̀, òun ló mọ̀ nípa ọ̀rọ̀ yìí dáadáa, torí ọ̀dọ̀ ẹ̀ ló ti fẹ́ ọmọ tó ti fọ́ ọmọ lóyún. Ọmọ yẹn dẹ̀ sọ fún mi pé ìyá bàbá àwọn àti ìyá bọ́ yẹn, ọ̀rẹ́ ni wọ́n láti bẹ̀rẹ̀.
Kò lè jọmọ Ìbàdàn ní ọ mọ̀ pé kí wọ́n máa gbé ìyá ìyàwó òun bọ̀.
Ó sọ bẹ́ẹ̀ sà. Ó sì ní kí n nìṣó. Ó ní mi ilé èèyàn, ó bù mí, ó lẹ́rú ni mí, ó lẹ́rú lòǹdó, ó láwọn ọ̀dọ́ ẹrú ni wọ́n, ó lóun á jẹ́ kí n mọ̀.
Ọlẹ́rú lòǹdó.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀ fún mi, ó wà lórí fóònù mi, mo record.
Ẹ̀yin Òǹdó, ẹ gbọ́, ẹ sì record ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wà lọ́wọ́ mi báyìí.
Ọlẹ́rú lòǹdó.
Ó sọ bẹ́ẹ̀, lẹ́rú lòǹdó. Ó lé mi ọmọ ẹrú, lẹ́rú lòǹdó. Ó ní mi ilé èèyàn, ó lóun á jẹ́ kí n mọ̀ pé lọ́balọ́ba lórúkọ o. Ó ní kí n fò, kí n nìṣó. Nígbà táwọn àgídí àwọn àgídìgbò pé, ó ní mi ìmọ̀nà, ó pè mí, ó ní mi ní làákàyè, ó ní mo gbọ̀nà àgídìgbò lọ, ó ní mi ní police station kí n lọ bẹ̀ kí n fi mọ́ ọ. Ó ní mi ní làákàyè, olórí mi ti dàrú. Ó wà lórí fóònù mi, gbogbo ẹ̀ wà ń bí o.
Ètò sọnù.
Ó wà lórí fóònù mi níbí yìí, voice ẹ̀ wà lọ́wọ́ mi.
Ẹ ní fọ́tò ẹ̀?
Mo ní fọ́tò ẹ̀ sà.
Ẹ mú fọ́tò ẹ̀ wá. Lọ́ba lọ́ba Stephen.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ba Stephen.
Lọ́ba ẹ, lọ́ba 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 gan náà pè é, torí òun kan sọ ní wàá mọ eré tó ń jẹ́ lọ́ba lọ́ba. Kí lọ béèrè òun, Olúwa jẹ́ kí n mọ̀, Olúwa jẹ́ kí n mọ̀. Mi ilé èèyàn mi ní lọ́ọ̀yà mi dẹ̀ lówó lóòótọ́ o, ṣùgbọ́n mo lọ́lọ́, mo dẹ̀ níyìn ló jẹ́ sáwọ́. Ẹgbà mi o.
Ní gbogbo àwọn ọmọ Oǹdó tó wà nìbàdàn náà ń gbọ́.
Ẹgbà mi o, ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ fojú sunkún ọmọ.
Oǹdó náà kú wà ní àwọn ọlọ́pàá.
Ọmọ tí lóun rí gbá o, ọmọ tí lóun rí gbá, ẹgbà mi.
Oǹdó wà ní ọlọ́pàá, Oǹdó sì wà ní sọ́jà. Ó lẹ́rú lẹ́yìn Oǹdó.
Ó lẹ́rú, bẹ́ẹ̀ ni, ó lẹ́rú, ó lẹ́rú, ó lẹ́rú, láwọn òde ó lẹ́rú ni wọ́n. Ó wà lọ́wọ́ mi bí record voice ẹ̀ wà ń bí báyìí. Ó lẹ́rú ni wọ́n, lẹ́rú lòǹdó o. Ó ní mi ilé èèyàn, ní kò sẹ́ni tí mo ní. Ó ní mi ilé, ó ní kí n nìṣó, Olúwa tẹ̀lé mi. Ó ní bíbí tí bá mọ̀ láyé, Olúwa tẹ̀lé mi débẹ̀. Ó ní kí n nìṣó.
Ọlẹ́rú lẹ́yìn Oǹdó.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti tó kí ni ọgbọ́n tó sọ ni ọlẹ́rú làwọn Oǹdó.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀ o, ó sọ bẹ́ẹ̀, ó lẹ́rú lòǹdó o. Ọmọ Òǹdó ni mí o, ọmọ Òkè Àyàdì ni mí, ọmọ Òǹdó ni mí o.
Òkè Àyàdì.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọmọ Òkè Àyàdì ní.
Bẹ́ẹ̀ ni.
Lóńdó.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọlẹ́rú làwọn Oǹdó.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin Oǹdó, ẹ̀ ń gbẹ́tò ìsá. Ẹ̀ ya bá wa sí ààrẹ síbi tẹ́ bá ti ń ṣèpàdé ọmọ ìlú. Ẹ lọ́ba Stephen àbíkílẹ̀ pé?
Bẹ́ẹ̀ ni, lọ́ba Stephen.
Ó ní Kí ló wá sọ pé àwọn Oǹdó?
Ológun ẹrú. Ó lẹ́rú ni wọ́n.
Ah, ẹ jẹ́ àwọn fọ́tò rẹ̀. Ẹ fún wa, ẹ fún wa, ẹ fún wa fọ́tò rẹ̀. Ìyá yìí mọ́ sunkún mọ́, àfi tí ọba sí ọmọ Yẹmi. Ah, Lọ́ba Stephen, lọ́ba Stephen àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, ọfẹ fẹ ẹ̀yin, ọfẹ fẹ. Ẹ má sunkún mọ́, ẹ ti ń sunkún jù, ẹ ti ń sunkún jù. Lọ́ba Stephen lólógún ẹrú, ẹ fẹ́ rí ọmọ yín báyìí?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ rí ọmọ mi àti ọmọ mi tó wà lọ́wọ́ ẹ̀.
Ah.
Fẹ́ rí wọn, ọmọdé tí lóun rí gbá.
Lọ́ba Stephen lólógún ẹrú.
Ẹ̀rù bà mí o.
Àwọn Oǹdó ìwà àrànra wọn lọ́nà ni, àmọ́ bóyá àwọn Oǹdó mọ́ ranra wọn lọ. Bá ní àfẹlẹ́ ìtẹ̀sí ẹ̀ wò, àfẹlẹ́ ìtẹ̀sí ẹ̀ wò. Oǹdó ti dé o, èwo láyé lála báyìí nísìn? Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ti èyí. Ṣé lọ́ba Stephen rèé lólógún ẹrú?
Bẹ́ẹ̀ ni, ó ní.
Ah.
Ó ní o, ó ní.
Hey. Ṣé ẹ mọ ní ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo mọlé ẹ̀.
Ó ti dá a báwọn. Ẹ mọ ilé ẹ̀?
Mo mọlé ẹ̀.
Ok. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ọkùnrin yìí dáadáa, ẹ bá wa sọ fún pé ó ti sọ ohun tí Ọ̀yọ́ sọ. Kò yẹ, ó yẹ bá ń bá ìyá ìyàwó rẹ̀ jà, ó yẹ ó bá jà ni. Tí bá ń bá ìyàwó rẹ̀ jà, ó yẹ ó jà, kó mọ, kò yẹ kó mọ fi ẹnu bú ìlú kan. Ó yẹ kó sọ irú ọ̀rọ̀ bá ń sílùú. We are passionate nípa ibi tá a ti wájú bá ń lọ. Ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí mo mọ yarí lórí ètò yìí, tí mo mọ bínú sáwọn kan tí wọ́n bá ń fẹnu àbùkù sọ̀rọ̀ Ìbàdàn. Kí wàá lẹ rò pé ó lè ṣẹlẹ̀ kí wàá wà lù kan, kí wàá gbọ́ kẹ́nìkan sọ pé nǹkan báwọn sí Ìbàdàn, yóò dùn mí. Á take it personal, á take it personal. Ó ti béèrè ẹni tó ọ̀bá jagun gan ní ìsìn, ó ti pogun pẹ̀lú ẹ. Ẹni tẹ́ ẹ̀jọ́ ní nǹkan papọ̀, ó ti doníjà rẹ̀ báyìí nítorí pé ó wà conscious of what to say. Ìyá ẹ̀ sì lóun record ẹ̀ báyìí, àbí?
Bẹ́ẹ̀ ni sàn, wà lọ́wọ́ mi.
Iṣẹ́ kí ni ń ṣe?
Jí mi kò níṣẹ́ kan, ọjọ́ tó màmá ó ní G-boy ló ń ṣe. Ó ní ilé ló wà tó ti máa ń tẹ fóònù tó ti.
Ọjọ́ bẹ́ẹ̀ náà, ó ti béèrè wàhálà báyìí ní ìsìn. Kí ló dé tó béèrè wàhálà? Kí ló dé tó béèrè wàhálà fúnra rẹ̀? Kò yẹ kó béèrè wàhálà, G-boy. Gbogbo àwọn ọmọ yahoo táwa mọ̀ à lẹ́yìn kí wọ́n náwó, wọ́n máa ń náwó ni. Àwọn èèwọ̀, àwọn èèfà wàhálà, wọ́n máa tẹ̀wó ni. Ọmọ yahoo ó ti máa béèrè àṣà wa ní ìsìn tí wọ́n fẹ́ tẹ̀wó náà. Ọmọ yahoo gidi. Ìwọ ní ìsìn wa ń tẹ trouble, ó ti tẹ trouble fúnra rẹ̀ ní ìsìn. Lọ́ba Stephen, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́ba Stephen, ó ti tẹ trouble. Odidi ìlú kan ló bú yẹn, ìlú yẹn lọ́ba níjòyè, àwọn èèyàn ńláńlá wọ́n wá láti bẹ̀. Gbogbo wọn ló ti bú yẹn, ò bá ti sọ bẹ́ẹ̀ yẹn. Tó o ti mọ ẹnẹsí ń gbà, sọ́ọ̀rì mọ́dàkọ ẹnẹsí. Tó o ti mú nǹkan yóò ń gbà tán. Ọlọ́run sí àwọn kọ̀máṣíà, gbogbo wọn ti lọlé. Ó ti mú kú mu nígbà tó sọ ni, kò yẹ kó o sọ bẹ́ẹ̀ yẹn. Ìlú Sunny Adé mọ̀ nìyẹn. Ọba orin ìlú Sunny Adé. It's not good, you don't talk like that. Ẹ dìde, madam, kì í ṣe pé kẹ́ ẹ máa lọ ilé o.
Yes, sir.
Ọ̀rọ̀ wà o. Arìnrìnmà.
Yes, sir. Ìlú Ọ̀yọ́ ni mo ti wá.
Ọ̀yọ́ tán?
Bẹ́ẹ̀ ni.
Sí ò sí nǹkan?
Kò sí nǹkan tó le jù. Àná ni mo wá sí ibà tí mo wá fẹjọ́ ọkọ mi sùn. Mo ti kó kúrò nínú ilé. Ó ṣẹlẹ̀ pé ìgbà tí mo fẹ́ ní 2013. Ìgbà tí mo fẹ́, ó gba ilé fún mi sí side ọ̀nà lọ́ra. Side ilé epo Adémọ̀fìyàn ló gba ilé fún mi sí. Ìgbà tó yá tí mo bí first born fún. Ìgbà tí mo fẹ́ bí ẹlẹ́ẹ̀kejì, mo wà nínú ẹlẹ́ẹ̀kejì, ó ní kí n ká lọ sí site wọn. Ó gbé mi lọ sí site ẹ̀. Site ẹ̀ tó gbé mi lọ, two flat ló wà níbẹ̀. Ibi iwájú yẹn ni mò ń gbé. Ẹ̀yìn yẹn, wọn ò tí ì fi rent fún anybody. Èmi nìkan ni mo wà nínú flat yẹn. Ìgbà tó yá, tí òkùnkùn bá ti kùn, tí iná bá lọ, tí mo bá ń jẹun, á dàbí ìgbà pé àwa méjì ni à ń tọ́ bọnú abọ́. Nǹkan yẹn ó mọ rìn mí wá sí ibi abọ́ tí mo fi ń jẹun. Ìgbà tó wá yá, ìgbà míì mo lè taná tó jẹ́ pé iná bá lọ mọ́ mi lójú lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Màá wá taná, tí mo bá taná, tí iná bá ti lọ báyìí, ó dàbí ìgbà pé àwa méjì la jọ ń tọ́ bọ. Nǹkan yẹn ó mọ rìn mí lọ sí, á mọ rìn mí lọ síbi abọ́ tí mo fi ń jẹun. School dẹ̀ kọjú síbi ilé tó kọ́. Àwọn gate man tán wà bẹ́ẹ̀, 10,000 ni bàbá yẹn máa ń ṣe fún wọn lóṣooṣù. Owó wọn kéré. Wọ́n á ní ṣé mo ní gàárì, tí mo bá ní máa fún wọn. Tó bá ń lọ ilé, wọ́n lè pé kí n fún àwọn ní owó ọ̀kadà, tí mo lówó lọ́wọ́, màá ní mo ní, màá fún wọn. Máa nǹkan wà bẹ́ẹ̀ nínú wọn pé Christian ni, ó ń gbàdúrà dáadáa. Máa yẹn wá máa ń pè mí, tó bá ti di ní òru, máa yẹn ń pè mí gbà mí, ó lè wà nílé, ó lè mọ́ ní iṣẹ́ ń gbà mí tó pé ilé ni ó wà. Torí ìgbà tó ti jẹ́ pé opposite wa ló wà, mo ní nọ́mbà wọn náà ní nọ́mbà mi. Wọ́n á ní, "À, mummy Nafisat, à, ẹ dìde kẹ́ ẹ wọnú àdúrà lọ báyìí lọ́wọ́lọ́wọ́, ẹ lọ gbàdúrà gidigidigidi." Màá dẹ̀ dìde, màá sàlùwàlá, màá yan náfìlà.
Wọ́n á pè yín lóru.
Wọ́n á pè mí lóru gbà mí bí aago 1, yóò ní sẹ́ẹ̀ ti sùn ní, tí fóònù bá ti ring lóru, tí gbẹ silent, ariwo pọ̀, á jí mi. Màá ní àmì sùn.
À, oore tẹ̀ ń ṣe, oore yín ò ní dìbẹ́ mọ́ sí oore tẹ̀ ń ṣe o, pé inú àdúrà lòun wà báyìí, òun sì òun fẹ̀gbẹ́ lílẹ̀ tó òun rí yín pé àwọn èmi kòkò yí yín kárí ayé gbọ́ ní àdúrà. Màá ṣe gbàdúrà, màá yan náfìlà, màá tó fẹ̀gbẹ́ lélẹ̀ nígbà mi, màá ké kúrì sí, màá ké kúrò àlá mẹ́tẹ̀ẹ̀ta, màá fẹ̀gbẹ́ lélẹ̀. Ìgbà tó yá, ó ṣáà di wípé mo ṣáà tún gẹ̀tìmọ̀ yẹn tó pọ̀, ẹlòmíì tó débẹ̀. Ìgbà tẹ́lòmíì débẹ̀, oore tí mò ń ṣe náà mò ń ṣe fún wọn. Wọ́n bá mo kíní yẹn kò kúrò ńbẹ̀ náà. Mo bá ṣàtún fi lọ ẹnìyàn, ó bá ní à pé sípìtì ló wà nínú ilé ibi tí mò ń gbé yẹn gẹ́gẹ́ kí mi náà dẹ̀ rí pé wọ́n rí nǹkan mọ́ àwọn ẹnu ọ̀nà yẹn títí.
Ọkọ yín ló dẹ̀ kọ́?
Òun ló ń kọ́.
Ẹ wọ́n ẹ wàá jọ gbé bẹ̀?
Ibẹ̀ ni mo gbé.
Àní àwọn ò gbé bẹ̀?
Oní búrẹ́dì ni wọ́n máa wá sí Thursday Thursday, wọ́n máa wá sọ́dọ̀ mi wá sí Thursday, wọ́n di Friday wọ́n á lọ. Ìgbà tó yá, ìyàwó tí mo sọ lé, ẹni tí ó jẹ́ ìyálé mi tí mo sọ lé, family house ní ẹjọ́ ń gbé tó ti ṣe búrẹ́dì, ẹnìyẹn sá kò gbádùn, wọ́n sá ti gbé lọ sọ́dọ̀ family ẹ̀, wọ́n tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀, family ẹ̀ sá ti gbà sọ́dọ̀. Ó sá ní kí n mọ kó bọ̀ níbi inú àwẹ̀ kan. Ó tó dìgbà yẹn, next time gbà yẹn, inú ilé tọ́jẹ́ inú ilé tí mo ní wọ́n ń tọ́ tọ́sí yẹn gangan, ó wá wá níjọ́ kan, ó sì gbé mọ́tò wọlé already, ó park mọ́tò, ó wá yá, wá tó bí after 10. Mo dẹ̀ ti náà sí mo pa, mo sì mo sùn tó rọrùn mú ní time inú ẹ̀rùn ni. Ó sáà di pé mo gbọ́ lẹ̀kùn onírin, kò ṣe é yọ sí tí gbogbo bá silent. Ó sáà sí lẹ̀kùn ni wọ́n bọ́ síta. Mo bọ́ síta, mo sáà di pé wíwọlé tí ò wọlé padà, ó gbé igbá yẹn, igbá yẹn ò jù báyìí lọ. Wọ́n fi aṣọ funfun, wọ́n fi dé Lórí.
lórí.
Ó gbé wọlé, ó wò mí ní center bíi tá à ń kó chair kankan sí lẹ́gbẹ̀ẹ́ bíi tí dining. Mo dijú. Mo rí- Ẹ̀hẹ̀n, bó bá yá mo sùn, mo dijú.
Bí pẹ́ sùn.
Ó ṣàgbégbá yẹn wọlé. Mo bá dìde, ọmọ mi tẹ̀ kéré, mo gbé kan pọ̀n, mo gbé kan lọ́wọ́ bí after 11 yẹn náà bí after 10.
Ìbejì ni wọ́n ni?
Ìbejì kan, mo bí wọn léra wọn ni. Mo sá sí géètì, mo sáré jáde, mo wá ń wọ̀kadà, mo sá gbọ́kadà, ẹni tí mo lè, mo wá ẹni tí mo lè lọ sùn lọ́dọ̀ rẹ̀.
Bí ọwọ́ aago mélòó?
Bí after 10. Mo sá gbé ọ̀kadà, mo sá lọ sùn gbòòrò.
Wọn ò rí tẹ́ ẹ sá jáde ni?
Ọmọ pé mo sá jáde, ó gbọ́ lẹ́kùn, ó gbọ́ géètì gbì, ó padà wá ti géètì gbà tẹ́mi lọ tán, mi yóò sá ti géètì gbà tẹ́mi sá ti lọ tán. Mo sá lọ sùn ibòmíì. Ìgbà tí wọ́n gbà tí ẹ sá mọ̀, mo padà wálé, ó ti ti géètì bíi 8, mo dé, ó ti ti géètì, mo bá ń gbá géètì, mo bá ń gbá géètì, ó sá padà sí tó sí géètì fún mi ọpẹ́. Ìgbà tó sà sí, ó ní bó la gbà lọ tẹ́ẹ̀ fi wọlé sùn, kí ló dé, kí ló rí? Mo ní mi rí nǹkan kan. Ó sá gbà mí wọlé, mo wọlé padà.
Ẹ kí ń bolẹ̀ yín lọ?
Àwa lọ sùn gbòòrò ni, wọ́n lọ sùn bí ọ̀dọ̀ ìyá Bẹ́ẹ̀ ni.
Ṣé ọjọ́ kejì lẹ padà dé?
Ọjọ́ kejì ni mo padà dé. Bó tó bá tẹ̀yẹ pé ó fẹ́ gbé lé mi lórí ni, afẹ́fẹ́ kà mí níwájú, òní gbọ́dọ̀ fọmọ sílẹ̀, tó bá rí sí ó lè ṣe ọmọ náà. Mo sá gbọ́ ọmọ mi pa, mo kó jáde, mo sáré jáde, mo sá padà wá níjọ́ kejì. Ó ní bolẹ̀ gbà lọ, ó sá sọ̀rọ̀, ó sá padà gbà wá wọlé níjọ́ yẹn. Tó nígbà tó sẹ́yà tí èyí tó ìyálé tí mo sọ, èyí tí ìyá mi nìyàwó, òun nìyálé, ìyálé tí mo sọ ní sáà ní Family house tó ń ṣe búrẹ́dì.
Tí wọ́n jọ ń gbé family house. Ìgbà tí yẹn kan sáárù.
Ẹ̀ẹ́, tájú tó ń ṣe búrẹ́dì, tí wọ́n ti ń ṣe búrẹ́dì, torí pé wọ́n ní búrẹ́dì ni. Ó sáà ní kí n ìyàwó yẹn sá ti kó kúrò nígbà tí ó gbádùn, ó ti kó kúrò. Ó sáà ní wọ́n fẹ́ ṣe dáná wẹ̀.
Nínú ọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀.
Ẹ̀ẹ́, time yẹn ó ti kọ̀ mí lẹ́kọ̀ọ́ dọ́dọ̀ wa mọ́. Mo lọ sóko ẹ̀gẹ́ torí màá sáà fáwọn ọmọ yẹn lóúnjẹ. Mo lọ sóko ẹ̀gẹ́, ó sọ wá stop mi bẹ́ẹ̀. Ó bá ní kí wọ́n bá wọn dáná. Mo ní à iná àwẹ̀, mo ní à mo ní mo ẹjẹ mi lówó kankan lọ́wọ́, ẹjẹ́ mo báyìí. Ó sáà mú mi lọ sí family house ní.
Ẹ sá lọ ọjọ́ ìwọ̀n.
Mo sá jọ mo bá dáná àwẹ̀. Mo sá ní mi lówó, ló lóun ó fún mi lówó. Ní sì wọ́n fún mi lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó pé tó bá fún mi ní 100,000 pápápá, àwọn ọmọ yẹn méjèèjì ó sì kì owó yẹn, ó lè mọ màá ti ná tó ti fẹ́ tán, owó yẹn ó ti fẹ́ tán, owó yẹn.
Ibi tí a bá ti fi ń tọ́jú àìsàn wọn.
Tí bá sọ pé ọmọ ìsìnkú ní sí kò sówó lọ́wọ́ rẹ ni.
Ìgbà tí ẹ wá débẹ̀ yẹn kọ́?
Ìgbà tí bá ti wá tó owó yẹn á tán, owó sàn fún mi mọ help mi dé lẹ́yìn. Ìgbà tí wọ́n á débẹ̀ yẹn, ó sáré wọ́n fún mi lówó. Nígbà tí mo débẹ̀, kò fún mi lówó mọ́. Nígbà tí mo bá gbọ́ pa jò ní kán, bí mo ṣe lọ gba gúrúmì tí mo gba nápò mọ́ra wọn nìyẹn, pé kí n mọ̀ fi ó ní gbọ́dọ̀ tó gbà yẹn síta, kí n mọ̀ ta nínú yàrá ni. Mo sá ń ta nínú yàrá. Ó ní àbí òun ni kí n sá wà, òun náà ni mò ń ta ṣúgà fún, òun náà ní rà lọ́wọ́ mi. Níjọ́ tá a bá já, kò ní rà lọ́wọ́ mi mọ́, yóò pa mí sí títí títí. Mo sá ń yí mọ́ yí mọ́, owó yẹn sá di gbèsè sí mi lọ́rùn gan. Nígbà tó yá, tó dijọ́, mo sá sí kì pé ọ̀tá mi di òkú, wọ́n dì mí lórí, wọ́n dì mí lára.
Ẹ lálàá bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni. Nígbà tó yá, ẹ̀mí mi kàn sí ni. Níjọ́ yẹn gangan ni mo pack ẹrù mi, mo bá lọ bá níbi 3. Mo ní mi ò rọrùn sùn, mo gbá gúrù, mo gba nápò yìí sí ẹ̀rọ gìtù ara mi mọ́. Wọ́n dẹ̀ mọ́ lé mi káàkiri, dẹ̀ fẹ́ wọ́n lé mi wá bíbà yìí. Mo sá kó jáde, mo ní mo fẹ́ kó jáde, mo fẹ́ wáṣẹ́ lọ. Ó ní mọ̀ lọ. Ó láwọn ọmọ méjèèjì ń kọ́sẹ́, yọ̀ǹda wọn fún mi. Ó ní wọ́n kó wọn lọ, òun yọ̀ǹda. Mo sá pack ẹrù, mo sá kó kúrò nílé.
Owó sì ń bẹ lọ́wọ́ wọn.
Ó ní poultry lọ́nà lọ́ra náà. Mo sá kó jáde.
Ìgbà tí mo sá kó jáde, mo kó lọ sọ́dọ̀ mọ́mì wa. Ìgbà tí mo dọ́dọ̀ mọ́mì wa, mo ká ọmọ yẹn náà. Ìgbà tó ti ní kí n máa kó wọn lọ, mo sá kó wọn lọ lọ́dọ̀ mọ́mì wa. Ìgbà tó tó bí 17 days tí mo ti kó kúrò, ló bá jí dé láàárọ̀ ọjọ́ náà, láàárọ̀ bíi 6:30, bá kí tí ẹ kírun àsùbá tán, ogun mọ́tò lọ́ba jí. Kódà go slow mọ́tò ní àgbóòrùn mọ́tò rárá. Wọn kàn sáré pé ilẹ̀kùn ọkọ̀ tó padé aṣáyọjú àárí. Mo ní àwọn nẹfisà tí dáàdì yín ti dé, ó fẹ́ mọ́ kó yín lọ́nu bọ́yá o. Wọ́n mọ́ sunkún mọ́ làwọn ò lọ. Ìgbà tó sáré, ó sá kànlẹ̀kùn, kò sálámọ̀, kò ṣe kankan. Mọ́mì wa ń pé tánu ta ní sọ̀rọ̀ kọ̀ fọ́n gbọ́n ní tí bá ń bẹ́ẹ̀ tí ọba fọ̀ ń kọ́ mọ́ bẹ́ẹ̀rẹ̀. Lọ́ba lọ ké sáwọn tó jẹ́ bí àwọn àgbàlagbà, bí àfáà ní àdúgbò, ó ké sí wọn wá, wọn wá kalẹ̀kùn, wọn sálámọ̀, àdá wọn ló. Mọ́mì mi sọ pé ah, nígbà tí wọn sálámọ̀, wọn ò ṣe kan náà, jẹ́ káwọn dá wọn lóhùn. Wọ́n ṣàwọnú ilé, wọn bá ní òun mi lòun wá bá, òun fẹ́ kó àwọn ọmọ méjèèjì kí wọ́n kó fóun. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ dájú, kí ló ṣẹlẹ̀? Sọ tó bá ṣẹlẹ̀ tó fẹ́ káwọn ọmọ pé sí ìkànnì. Wọ́n bí mi, wọ́n ní kí ni kí n sọ, wọ́n ní kí n wá rojọ́. Mo ní mi ìlẹ́jọ́ tí màá ro mi ìdẹ́nibọ̀dì wọn ló. Gbà tó yá, wọ́n ṣàní òun fẹ́ káwọn ọmọ. Bó ṣe wá lóun fẹ́ káwọn wá ní à, òun ti lọ report fáwọn ọlọ́pàá, ti lọ Àtìbà ní police ti lọ report kó tó pé òun á káwọn ọmọ o, òun fẹ́ káwọn ọmọ ní ìsìn lónìí lónìí. Wọ́n ní ẹ mọ́ káwọn ọmọ. Wọ́n ṣàní àwọn bá wa sọ. Àwọn ènìyàn sàtò wọn ṣáṣá bí mi léèrè nígbà tí wọ́n lọ tán. Gbogbo tí mo sọ yìí, mo ṣàlàyé fún wọn. Ó ní ọmọ yìí ò ní jù sọ fún ayé o. Níjọ́ tí mo ti fojú kan gbá yẹn gangan lójú yìí ti fọ́. Ojú kan tí mo fi nà ní Alukurani mo fi búra, ó fi Ọlọ́run bá àṣejọ́ tí mo lọ pàdé Ọlọ́run mo fi búra, ojú mi kà yóò rí iná mọ́. Èyí tó ń rí nà ní ó dá ìgbà tí wọ́n mú òwú tí wọ́n ta di tó wá nípa tí wọ́n ta òwú di, mi ò fi rí iná mọ́. Mo ṣàlàyé fáwọn ènìyàn náà níjọ́ yẹn. Àwọn ènìyàn ní àwọn olè mọ̀ báwọn ò ṣe bí táwọn kan sọ ni pé ṣé kí wọ́n wá kọ́ wọn. Mo ní wọ́n fẹ́ kókó wá kó wọn. Wọ́n ní èmi ni èmi ló fẹ́ kí n kó wá padà. Mo sì ní mi ìlè lọ́mọ láyéláyé, mi ìlè lọ́mọ, kí ni mo fẹ́ lọ ṣe? Gbèsè ní mo jẹ́ kalẹ̀ yìí.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
N tó wá ṣẹlẹ̀ ni pé wá ká àwọn ọmọ yẹn lọ́jọ́ tó ká àwọn ọmọ yẹn gangan lọ, ó padà wá ká àwọn ọmọ níjọ́ tó wá ká àwọn ọmọ níjọ́ yẹn gangan. Mo lálàá pé ó lu ọ̀kan nínú àwọn ọmọ yẹn, ó ká àwọn ọmọ yẹn ló tó bíi 12. Mo jókòó síta, ìjì wá ń jà torí èmi mọ̀ sí prayer lóru tí mo yẹn náà fẹ́ àti mo ṣe.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Ní tó wá ṣẹlẹ̀ pé àwọn ọmọ yẹn gangan ni mo fẹ́ kí ẹ bá mi gbà lọ́wọ́ rẹ̀.
Ṣé nǹkan kan ò tí ì ṣe kankan?
Kò, mi ò pè mí pé kankan tí ì ṣe kankan. Àwọn ọmọ yẹn, kódà date of birthday wọn ni, ọmọ kékeré làwọn méjèèjì àtorúkọ wọn.
Kí ni èjì kan ní?
Ọ̀kan èjì 2000 and 2000 and kìíní lọ́kan.
2000 and kíni?
2014.
Ọmọ 2014, kí ni èjì ẹ̀ báyìí?
Ọ̀kan 2016.
Ìkan 2016. Ó tó gbà ó tó ti wá kó àwọn ọmọ yẹn báyìí?
Ó di ìjẹrin tó ṣẹ̀ wá ká wọn mọ́.
Ìjẹrin.
Ìgbà tí mo wá dé bí báyìí, wọ́n bá mi pè é, wọ́n ní kí nọ́mbà ẹ̀ mo fún, wọ́n bá mi pè é.
Ìjẹrin wọ́n ṣẹ̀ kó wọn náà.
Ìgbà tí mo dé bí lànà, wọ́n bá mi pè pé kó wá bí ní 3 lónìí. Ó ní nígbà tó di lónìí tí mo dé ibà láàárọ̀, nígbà mo dé, mo ń bà bí ní kọ́ wọlé pé ó ti wá jáwé kan fún mọ́mì mi báyìí lọ́wọ́lọ́wọ́ o. Mo ní irú ìwé wo? Wọ́n ní mọ́mì mọ̀ mọ́. Mo sá sọ pé ìwé kan ló wá jáwé wá fún ẹ níwèé pé tó ń dẹ̀ ti jáwé, wọ́n ní kí n wá síbẹ̀ lọ́yọ̀ọ́ ni, pé kí n wá bá wọn, kí n wá bá wọn níbẹ̀. Nígbà mo wá dé ibà tó di bíi 3 kọ̀ wá, wọn á ní wọn kẹ́ ẹ̀ pupa báyìí, mo ní kó bá mi pè é.
Ẹ ó ti jáwé kóòtù nìyẹn.
Mi mọ̀.
Ó pè yín lẹ́jọ́ nìyẹn pé divorce nìyẹn.
Mo sá pé jẹ́ ìkan Mo sá pé ẹnìyẹn kó bá mi pe nọ́mbà rẹ̀. Wọ́n sábà mi pè wọ́n ní kíni kíni jálá gidi gbóhùn ọ̀wá o, kí ló wàá fẹ́ ṣe? Òun ọ̀wá o, òun ò ní láti wá, kí ló wàá fẹ́ ṣe?
Ọ̀wá nù náà.
Ọ̀wá nìyẹn.
Òun ló ọ̀wá nù.
Ọmọ mi, wọ́n bá mi gbà á.
Kí lorúkọ rẹ̀?
Latifu, Alhaji Musa Latif Labaki bread.
Alhaji Musa.
Bẹ́ẹ̀ni.
Latif.
Nísòkun.
Nísokùn lọ́yọ̀ọ́. Ńlẹ̀ pé Labaki bread.
Bẹ́ẹ̀ni.
Alhaji Musa Latifu Labaki bread lọ́yọ̀ọ́, èyí tá a gbọ́ ìmọ̀ lágbára. Abẹ́ẹ̀rí adúrúrọ́ ńlá tí wọ́n pa mọ́ yín.
Fẹ́ lè kó mo fẹ́ wáṣẹ́ lọ.
Ẹ̀yin sì ní ẹ Ẹ Alhaji Musa kí lẹ pé?
Owó méjì ní. Musa.
Latif Labaki bread.
Gbogbo àwọn tí wọ́n fẹ́ mi lọ bí iṣẹ́ wọn mú mi lọ pé màá ṣe mọ́ lọ sàbárù lẹ́kọ̀ọ́.
Labaki bread yẹn sì wà lọ́yọ̀ọ́ àbí?
Sá.
Labaki bread yẹn sì wà lọ́yọ̀ọ́.
Ó wà lọ́yọ̀ọ́.
Ah, ó sì dáa kẹ́ ẹ yọjú o, irọ́ náà pamọ́ yín o. Wọ́n sì lẹ́ni àtìrànmọ́ ò lè dákẹ́, tó bá ṣe bẹ́ẹ̀ yọ jẹ̀bi. Alhaji Musa Labaki bread lọ́yọ̀ọ́, ẹ yọjú. Ọmọ Nàìjíríà ìsìn ni wọ́n mọ̀ sọ pé àwọn búrẹ́dì bí wọ́n ṣe é ṣe nu o, wọ́n lè mọ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ̀sìn mọ̀ pé bíi tí ẹnu dé ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀. Alhaji Musa Làbákí bread lọ́yọ̀ọ́, ntọ́ dáa jù ní kọ́ ọmọ Nàìjíríà gbọ́ láti ẹnu yín pé lódodo irọ́ ni ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá mọ Làbákí bread lọ́yọ̀ọ́, ẹ bá wa pè wọ́n báyìí, torí bàbá kàn dákẹ́ báyìí lásán tí wọ́n sọ sáìdì wọn, yóò lè díẹ̀ o. Àwọn èèyàn kàn máa rò pé nǹkan bá ní o láì jẹ́ pé ó rí bẹ́ẹ̀ o, àbí? A mọ̀ retí yín o. Ẹ̀yin àti ìyàwó yín lẹ́jọ́ ń jà, kìí ṣèmi àti yín o. Àbẹ́ ẹ̀gẹ́ẹ̀tẹ̀ ìyàwó yín sì ti wá bì. A sì lè pé ká deprive ẹ̀ ní right ẹ̀ láti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ iná ò ṣe wà deprive ní right láti lọ gbàwé níbi ẹ ti lọ gbà á. Àbẹ́ ẹ̀gẹ́ẹ̀tẹ̀ Alhaji Musa Làbákí bread lọ́yọ̀ọ́. Ṣùgbọ́n tó dáa jù, tó pé yín jù, ó ní pé nítorí sọ irọ́ ni o, èmi ò gbégbá kankan wọlé o, mo gbégbá wọlé o, ájò búrẹ́dì wa bá a ṣe máa ṣe é nu o, nǹkan kan kẹ́ ẹ sá sọ. Àbẹ́ gẹ̀ẹ́tẹ̀, ẹ ṣeun o. Làbákí bread lọ́yọ̀, ẹ̀yin ọ̀rẹ́ wọn, ẹ pè wọ́n, ẹ tètè pè wọ́n. Ọ̀rọ̀ àwọn oní social media mọ̀ rí báwọn.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ subscribe button, aago pélébé tó wà nísàlẹ̀ yìí, òun náà ni ẹ máa bá mi tẹ ní gbogbo ìgbà tá bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí, kó bá lè máa ṣe kòńgẹ́ yín ni o. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ share rẹ̀ fún gbogbo àwọn mọ̀lẹ́bí yín o, pẹ̀lú gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ nílé, tó ń bẹ lóko, àtẹlẹ́ tó ń bẹ nírìn àjò, kó wọ́n bá lè máa rí ẹ̀kọ́ kan àbí kejì máa kọ́ ń bẹ̀ o. Ìrírí ayé mà tún pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà wá bá yín o.